Justice for Imole, justice for Mohbad. My people, hey, hey, wonders they say e shall never end. We never even reach anywhere, e don dey shele. Hey, hey. No be small matter o. For inside this very update wey una wan hear so, obviously, Bukky Jesse, our very own woman king, don go confirm am o with evidence say Iya Mohbad, Miss Abosede, dey go through a lot right now. Hey, hey. No be small matter o, no be small thing dey for ground for inside this very update wey una wan hear. So my people, make I no come dey tell una wetin Bukky Jesse confirm and all the shocking evidence put together wey she bring come out. Hey, the long awaiting truth is finally here because Mohbad mama, she don dey face am o, she don dey face am bumper to bumper. Make I no take much of una time, make una come, make we gather watch this one together. But before then, I still remember una humble girl Kiss, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Hello?
This is a Barclays fraud prevention call for Miss Oluwabukola Jesse. We've noticed your card's recently been used and want to protect you against fraud. Please press any button so we can run through a quick fraud check.
Orí yín bu, èmi lẹ fẹ́ fraud, èmi lẹ fẹ́ lókè. Tí bá fẹ́ ṣe fraud check, ẹ lọ sí kinní mi. Ẹ scam ni wọn, ẹ máa wo tí I know èmi. If they want to know any fraud check, I have my app on my phone. You can always send me a message there, then I'll respond there. Yeah. I want to welcome you all. God bless you. God bless you. God bless you. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ justice for Mohbad for the past 11 months is going to be 1 year next month by the special grace of God. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé during the race up till now àti ìfẹ́nikẹ́ni nínú wa ṣàwátì tá a dẹ̀ máa fi gba justice yẹn tó ní kálukú tún máa fi move on láyé ẹ̀. God's protection, I don't know who you are. I can see mute. The next time you put mute, I'll block you. God's protection, I don't know who you are. I can see you are putting mute. The next time you put mute, I'll block you. So why is she putting mute? I was told mute means follow me, I be something. No, you are not getting it. What you I don't know the meaning of mute. Ẹ̀yin náà lẹ sọ pé tí n bá ti rẹ́ni tó kọ mute, kí n block wọn. Ẹ̀hẹ́n. So I don't know the person. Ẹ̀yin náà lẹ kọ́ mi. Okay, she's one of us. Ó yá mi ní block, ó yá máa ṣe mute ẹ ló ń gbà yẹn. God's protection, ẹ máa ṣe mute yín lọ. Okay. Okay, bá mi follow God's protection. Wọ́n ti ní kẹ́ mute wọn. Ẹ máa ṣe mute yín lọ. God's protection. Abolúwa dájú lórí gbogbo wa. Yeah. Welcome on board, everyone. Thank you for tuning in. Yeah. Many people don't know me. Ojoojúmọ́ dẹ̀ ni máa sọ story ara mi fún yín. Yeah. I intended not to come out this afternoon. Ṣé mo reason? Waist báyìí. Ó ń dùn mí. Àbí kò yé yín? Probably bí ṣe máa ń jókòó. I don't know. Mo ti lògùn. Àtàná ló ti ń dùn mí, so mo decide pé mo I decided mi pé mo ò ní jáde. Ṣe pátá mo sọ pé máa jáde. Mo ní mo ò ní jáde lánàá, mi ní jáde léni, mo kàn lògùn. Mo wá fi hot water bottle síbẹ̀.
So that a lè relieve me. Bó ṣe tí mo jẹ́ nìkan, tí n bá gbọ́ nǹkan, kò sí nǹkan tó lè máa ṣe mí ní moment yẹn tí n bá tí sọ̀rọ̀ nípa ẹ̀, àgàgà nípa ọ̀rọ̀ Mohbad, because people call, they will start sending me things and everything. Mo kọ̀ wípé náà ẹ jẹ́ kí n bọ́ta. Shenanigans àwọn olórí burúkú olùlẹ̀ nation is getting on my nerves. Ṣé ń gbọ́ mi? So nǹkan tẹ́ ṣe rí mi lánàá nìyẹn. Ẹ mo mọ̀ pé ó lè jẹ́ jẹ̀díjẹ̀dí náà because mo kì í drink, máa tí n bá mu Malta Guinness, máa mu Fanta Nigeria, gbogbo ẹ̀ ló kúnnú fíríjì. So I know, I know. Ẹ ṣé. Now, àtijẹ́ta tí ìyá afòkúgba inverter tó ti búya Mohbad ni mo ti fẹ́ jáde. Mo máa ń sọ kíní kan fún yín tí mo dẹ̀ máa sọ lénìí. Bí àṣànà bó ṣe jẹ́ pé òun ló pa Mohbad yẹn tí mo ṣe máa ń come for her tó bá dọ̀la tó ṣe dáadáa, àbí tí mo rí pọ́n fẹ́ yàn jẹ, màá dúró tì í. Ṣé ń gbọ́ mi ṣá? Mo ò fẹ́ mọ nǹkan tí ìyá Mohbad lè ṣe. Ẹ jẹ́ kí n play video afòkúgba inverter, ẹ jẹ́ kí n play fún yín. Mo ń rí táwọn kan sọ pé Ọlọ́run mú ìyá Mohbad. Fine, ẹ má ṣì mí gbọ́. Ìjẹkújẹ pẹ̀lú nǹkan tó sún ìyá Mohbad débi tó dé yìí. Àbí kò yé yín? Owó ló fi ń ṣayé. Ọlọ́run ò ní fowó kẹ́yìn gbogbo yín lórúkọ Jésù. Tí owó yẹn ò bá tún wá sí, tí owó yẹn bá tún wá wà, kí n má sọ nǹkan míì. Integrity yín àti contentment yín, Ọlọ́run ò ní fi wọ́n yín. Sórí tó bá wà láyé tí ò bá ní owó, tó wà contented, ó ju owó lọ. Am I communicating? Ìjẹkújẹ ló sún ìyá Mohbad débi tó jẹ́ pé ìyá Mohbad wá di ẹni tó jẹ́ pé nígbà ṣòro tí a need ìyá Mohbad, ìyá Mohbad kọ ẹ̀yìn sí justice for Mohbad ìtorí ìjẹkújẹ. Àbẹ́ ẹ̀gbọ́n mi. Ṣé rí, mo máa ń sọ kinní kan, ó kàn dùn mí gbogbo àwọn tó ń sọ pé ìyá Mohbad ti fẹ́ sọ̀rọ̀, Blessing ti fẹ́ sọ̀rọ̀, Karimo ti fẹ́ sọ̀rọ̀. Ṣé rí, tẹ́ bá lè máa ní sùúrù, mi tí ìrógun tó kọjú sí mi tọ́lọ́hun ń ṣe fún mi. Ṣé mo wáyé? Mo máa wà lórí òótọ́. Ó lè dàrú, ẹ lè rò bí pé o ṣé òun nìkan ni, but tí Ọlọ́run bá ń jẹ wọ́n níyà, they will not come out to tell you now. Generate pastor tèmi àti ẹ̀yin problem jọ sí, ó ṣe nǹkan púpọ̀ sí mi gan o, ṣùgbọ́n ní ò kì í ṣọjọ́ ọ̀rọ̀. Tí àsìkò ọ̀rọ̀ bá tó, gbogbo yín máa jókòó, ẹ máa gbọ́ story mi. Ṣùgbọ́n náà tó dúró tì mí tó mọ̀ pé mi ìdédé bọ́ta sọ pé olè lọkùnrin, mi ìdédé bọ́ta sọ pé Ọlọ́run ò ránṣẹ́, òun ló ránra ẹ̀. Mi ìdédé bọ́ta sọ pé mo fẹ́ parọ́ mọ́. Ká ní mo parọ́ mọ́ ni Ọlọ́run ò ní gbà fún mi. Mo ń sọ eléyìí nírọ̀lẹ́ yìí, mo fi ń pàrọwà fún Àṣànà ni. Because Àṣànà, sórí gbogbo ọwọ́ tó ń gbé pátá, wàá kọ̀ rí pé ó ń dà sí ẹ lórí. Ó sórí pé káàmpù yín ló ń dàrú. Sórí bẹ́ẹ̀, sórí pé káàmpù yín ló ń dàrú. Ṣọmọ pé táwọn ti genuine justice for Mohbad mo sọ́sìn. Ṣé pé táwọn genuine justice for Mohbad tó bá ti bára wọn jà, àtúkóra wa mọ́ra. Because àṣàbòsí, àṣe nǹkan téèyàn ò lè gbọ́. Abẹ́ gbọ́ mi. Lára ìkà tó ṣe sí mi ń gbà yẹn, òun ni stroke. Kí ni mo pè é? Stroke. Ṣé mo bọ́ta wá sọ fún anybody? Mo bọ́ta. Ṣùgbọ́n mo fi ṣe òkò tá a bá sọ mọ́ ni là ń sọ mọ́ ni padà. Ẹni kó gbé ìyá ìjáde, ìyá ẹ̀ ti wà. Ìyá ẹ̀ ti ní stroke. Ìyá ẹ̀ ti ní stroke. Bí ṣe sọ fún yín. Ẹni kó gbé ìyá ẹ̀ jáde tí ń bá parọ́. Àsìkò ọ̀rọ̀ títò. Ìyá ẹ̀ ti ní stroke. Ó ṣe nǹkan púpọ̀ o. Mo kàn fún yín yẹn kẹ́kọ̀ọ́ mú dání. Ìyá ẹ̀ ti ní stroke. Ìyá ẹ̀ wà lórí stroke lọ́wọ́lọ́wọ́. Èmi ló ń ránṣẹ́ yẹn sí. Mélòó mélòó lẹ́yìn ìgbà tó kúrò ní prison. Bá ṣe ń gbókù wọlé ló ń gbókù jáde ní gbogbo àwọn tó ń tẹ̀lé. Èní ò ń ṣọjọ́ ọ̀rọ̀. Mo kàn sọ fún yín tí n bá wà lórí òótọ́. Tí n bá wà lórí òótọ́, ẹni tó bá dárí sápápápá. Mo sọ fún yín pé bàbá mi ìyàwó mẹ́rin ló ní. Nínú gbogbo ìyàwó yẹn pátá, ìyá mi nìkan ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta àjẹ́ ni wọ́n. Tẹ́ bá ń gbọ́ àjẹ́, àjẹ́ ni gbogbo wọn. As little as I was then, màá dúró báyìí, màá wojú wọn. Tó bá gbé yànwó, màá bá wọn gbé sílẹ̀. Tó dẹ̀ mo ṣe máa ń wọ àwọn tó máa ní BJ burú, BJ ṣe nǹkan kan. Ẹ ti ṣí èrè. Ṣé wọ́n sọ fún pé sí ilé mi ṣẹ̀ṣẹ̀ ń ṣe gbogbo eléyìí ni? Àmọ́ sọ fún pé ọ̀rọ̀ Mohbad ló sọ èmi délé yìí. Ṣùgbọ́n ní òun ṣe ọjọ́ ọ̀rọ̀, tọ́jọ́ ọ̀rọ̀ bá tó, series ni, with evidence, with people that are ready to testify now. But mo sọ kinní kan jọ yẹn, mo ní mo fẹ́ parí justice because I have a lot in my table. Tá bá wá rí ẹ̀ńtà bínú obìnrin, tá bá fàdá gbé jáde nù yá ẹ̀, nígbà tí n bá ready láti sọ gbogbo nǹkan tó tún ti ṣe. Tó bá dìde, ipò fẹ́ gbèjà ẹ̀, á kábàámọ̀. Ẹ lọ wo gbogbo àwọn tó dìde láti gbèjà ẹ̀. Òun náà ló ń ṣẹlẹ̀ sáṣànà lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo àwọn tó dìde láti bá bu àṣírí ẹ̀. Tí ẹ̀kọ́ la fẹ́ sọ lẹ́nu. Omi jáde gan. Èmi ni number one tó fi sójú ogun, tó fi síwájú àwọn tó fẹ́ pa lẹ́nu mọ́, tó fẹ́ ṣe spiritually gidi, wọ́n dẹ̀ ń ṣe. Ṣùgbọ́n kò tá à ń sọ mọ́ pé ó ń padà sínú group wọn, sínú ẹbí wọn. Torí ẹ̀ mo ṣe ń wọ àwọn kan tó ní ẹ fa lágbájá mọ́ra, ẹ fa tàmẹ̀dù mọ́ra, ẹ forí gba ègún, ẹ forí gba èpè. Torí à kì í ṣe judge, a kì í ṣe judge o. And God bear me witness. Mo máa sọ fún yín tí bá ti ṣe tán bí, mi ì níyàn kọ́kọ́ sínú. Tí bá ti ṣe tán bí, mo ti dìde bí mo ti ń ro nǹkan míì tèmi.
Torí mi wáyé justice for Mohbad now. Èmi náà ní life tèmi. Am I communicating? Ìjọ tí Ọlọ́run bá ti ń dúró lẹ́yìn ẹ̀ tí ò lóòótọ́. Ìjọ yẹn ká má rí justice lórí ọ̀rọ̀ Mohbad. Ṣùgbọ́n tó bá jẹ́ pọ́lọ́run ló ń jẹ́ ọba akọ̀mátòṣìkà lẹ́yìn, tá a bá rí justice ẹ unfollow mi. Èyí lẹ́rò bí mo ti ń jagun bọ̀ ni. Ṣé ní lẹ́rò bí mo ti ń jagun bọ̀ ni? Màá wá léèyàn kan gbéná sórí, àbẹ́yàn kan fún mi lówó oúnjẹ mi ní sọ̀rọ̀ abẹ́ ti ṣí eré ni. Owó yín lẹ máa mú dání. Nǹkan kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, màá padà wá sọ fún yín. Owó yín lẹ máa mú dání. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ìgbà tí ọ̀rọ̀ justice for Mohbad ṣẹlẹ̀, Bíbélì ní tí wọ́n bá ṣe rere ara kí ó ra yá o. Ìgbà tí Mohbad kú, the first thing Tasha rò pé kóun ṣe ni pé number one, kóun pe olórí burúkú blogger, awáyé má ṣe rere blogger, gist olórí burúkú gist wèrè. Wọ́n pè yẹn tán, Kàrímọ́ lọ sẹ́kọ̀ọ́, ó mú lọ sọ́dọ̀ Fálànà. Wọ́n kúrò lọ́dọ̀ Fálànà, wọ́n lọ sí Ìjẹ̀bú Òde. Wọ́n kúrò ní Ìjẹ̀bú Òde, Kàrímọ́ mú lọ kó lọ gba American visa láti sá lọ. Ṣé ń bá mi dì í mú? Kọ́ má sọ̀rọ̀ jù, ìyẹn lásán ti tó láti sọ fún yín pé ẹ̀jẹ̀ wà lọ́wọ́ Àṣànà. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe rí mi, tí n bá tiẹ̀ ń support ẹni tó ń parọ́, ìjọ tí mo bá ti mọ̀ ẹ́ pé ah, onírọ́ lẹ́ni, màá sún sẹ́yìn. Abẹ́ ẹ̀gbọ́n mi, which tó jẹ́ pé òun ló ṣẹlẹ̀ láàrin èmi àti wòlíì yẹn. Nǹkan tó pera ẹ̀ fáwọn èèyàn níwájú kọ́ ló pera ẹ̀ lẹ́yìn. So ìgbà tí mo get close to them, mo rí nǹkan tó ń ṣe behind the camera. Ṣé ń gbọ́ mi? Àwọn kan wá ń sọ́ngbà ẹ̀ pé ó jẹ́ kí n walk away ni. Tí n bá walk away, táṣìírí bá tún kọ́, ẹ̀yin náà lè máa sọ pé wọ́n jọ ń pín owó yẹn ni, wọ́n jọ ń lu àwọn èèyàn jìbìtì ni. Ṣé wọ́n bí tí mo ti ní problem sí àwọn Olùlẹ̀ nation? They are striving very very hard to cover lies. Mo dẹ̀ ṣe ń try láti cover irọ́ yẹn, Ọlọ́run ń tú àṣírí wọn, àfi tọ́lọ́run ò bá sí lókè. À ń sọ fọ́lọ́run back to back láti 9 months ago, 11 months ago. Olúwa fi ojú àṣebí wọn. Tí n bá ń gbàdúrà lórí altar of fire, bí ṣe ń gba tèmi ni má ṣe máa gba tẹ Mohbad. Olúwa dà wọ́n lédèrú, má jẹ́ kéde wọn yíra wọn. Ọlọ́run wá bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ̀yin olórí burúkú kan wá ní kán fà wọ́n mọ́ra. Ṣáwa jẹ́ jọ́ọ̀jì ni? Ọlọ́run á bá ti yín jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí kó bàjẹ́, Ọlọ́run á bá ti yín jẹ́. Tẹ́ ẹ̀ bá lè advice wọn, kán lọ sọ́dọ̀ lọ́ọ̀yà. Ọlọ́run gbàdúrà tiwa ni. Ọlọ́run gbàdúrà tiwa ni. That is not the bone of contention now. Àtijẹ́ta tó ti send fídíò sí mi pé a fi òkú gba inverter, ó jáde fún ìyá Mohbad. Àti jẹta yẹn mo ti fẹ́ jáde, bọ̀ ẹ̀yìn yẹn ń dùn mí. Ìyá Mohbad lè ní tiẹ̀ lọ́wọ́, ẹ má ṣì mí gbọ́. Ṣùgbọ́n Yorùbá pòwe kan, wọ́n ní tí ò bá nídìí, obìnrin ò jẹ́ kúmólú, àfi tí kú bá mú olúlé wọn lọ.
Ìṣẹ́ ẹ̀ ní jìyà láyé. Tí ò bá tiẹ̀ wá sówó, you will always be contented with what you have. Spirit of ojú kòkòrò, Ọlọ́run ní bá mi fi sínú ayé yín. Iṣẹ́ ò dáa o, iṣẹ́ ò dáa. Mo sọ fún yín pé ìgbà tí wọ́n fẹ́, tí Àṣànà fẹ́ mú Mohbad, Mohbad kọ́lọ́n bá mi fọ̀hún kẹ òun àti bàbá ẹ̀ bọ́ ṣe rí nìyí. Ẹ challenge mi. Tí Mohbad bá sùn kó tó momi, bàbá ẹ̀ ni. The same thing applies to Ìbùkún and Àdúrà. Ìgbà tó fẹ́ wọlé sí Mohbad lára, ṣé ń gbọ́ mi? Ẹ lọ bí anybody nínú ilé àwọn Mohbad ńgbà yẹn, àwọn Àṣànà tíyá ẹ̀ máa ń sọ pé, "Ah, bàbá Mohbad burú o, àwọn ò fẹ́ wàhálà bàbá Mohbad." Wọ́n wá wò ó pé kí làwọn lè ṣe. Wọ́n wá lọ gbé ìyá Mohbad padà wá. Ẹ má gbàgbé pé ìyá Mohbad ó fail Mohbad 10 years. I no see mommy. Ẹ má ṣì mí gbọ́, it can happen to anybody. Àwọn ìyá mi, wọ́n believe pé bàbá yẹn capable, wọ́n á gbé ọmọ yẹn sílẹ̀ fún bàbá yẹn. Ibi tí mo tún wá ní problem pẹ̀lú ìyá Mohbad ni pé kò wó ẹ̀yìn wò. The fact pé wọ́n sọ fún pé ọmọ olókìkí ló bí, ó jẹ́ kí a fẹ́ ayé, ó jẹ́ kí ìjẹkújẹ ayé, ó jẹ́ kó take better part of her. Ó lọ, ó gbàgbé àwọn ọmọ yẹn àti bàbá wọn. Àṣànà àti Jùmọ̀kẹ́ àti Yàtúndé, wọ́n wò ó pé, ah, ọmọ ẹ ti ní prospect, ó ti ń pa owó, báwo làwọn ṣe lè wọlé sí lára? Má sọ kinní kan, inú mímọ́ ó ju ògùn lọ, àyà níní ó ju ògùn lọ. Bàbá yìí ò lógùn, ṣùgbọ́n ó ní àyà, ó lágídí. Wọ́n ti sá gbogbo ẹ̀ back to back, kò jẹ́. Wọ́n wá wò ó pé ìgbà yẹn lọ́wọ́ sí pé ìyá Mohbad wà níbì kan, wọ́n lọ mú wá. Àṣànà àwa máa, Àṣànà gangan ló bíngì ipe jẹ́ kí mọ́mí àti dádì padà. Àṣàṣànà ní plan tiẹ̀, kò ń ṣe Mohbad lóru o, because Mohbad mọ̀ pé bàbá òun ti níyàwó mi, ó dẹ̀ mọ̀ pé ìyá òun náà ti lọ́kọ. Gbogbo èyí tó ń sọ pé Mohbad fẹ́ yẹ kí ìyá òun padà yẹn, Àṣànà, nǹkan táṣànà fọ́n sí Mohbad lẹ́nu ló fọ́n jáde. Wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ because wọ́n fẹ́ jẹ́ kí wọ́n lè ráyè wọlé sí wọn lára ni. Wọ́n bá lọ wá ìyá Mohbad wá, ó bẹ̀rẹ̀ sí tọ́jú ìyá yẹn, wọ́n gbàgbé bàbá yẹn. Tọ́mọ bá ti fẹ́ gba nǹkan lọ́wọ́ bàbá yẹn, àwa máa rán ìyá yẹn sí i. Kò ṣojú lásán o, tóògùn tóògùn. Òun ló fi jẹ́ pé gbogbo iṣẹ́ tí bàbá ṣe, bàbá ti rí pé ọ̀nà ò sí níbi relationship, marriage relationship tí ọmọ òun ní pẹ̀lú ọmọ olórí burúkú yẹn. Bàbá yẹn sá gbogbo eré, ó ṣe gbogbo iṣẹ́ just because bàbá yẹn ò ń ṣe oníjẹkújẹ, just because bàbá yẹn ò kí ló ń jókòó síbẹ̀. Ó dẹ̀ pé ìyá Mohbad, "Ìyá Mohbad, a fẹ́ ṣiṣẹ́ fọ́mọ yìí, a nídìí aṣọ, omi yìí wàá dẹ̀ gbé fún wọn kán máa mú." Ìyá Mohbad mú aṣọ fake, ó fún bàbá yẹn. Gbogbo omi tí bàbá yẹn bá, gbogbo omi tó bá ń gbé wá fún Mohbad, ìsídà kí Àṣànà kó gbé sí ẹnu ọ̀nà níta, kò jẹ́ kọ́mọ yẹn fi ẹnu kan nǹkan kan bẹ̀. Ká ní pé bàbá ò súnmọ́ ìyá Mohbad, eventually ó ṣeé ṣe kíyè bàbá náà má parẹ́ púpọ̀, kó yìí máa súnmọ́ ọmọ yẹn. Ìjọ tó ti fi àyà lu àyà ìyá Mohbad, bàbá yẹn sún pátápátá fún wọn nínú ilé yẹn.
Wọ́n wá wọlé sí Mohbad lára àtòun àtìyẹ́ ẹ̀. Èní ò kì í ṣọjọ́ ọ̀rọ̀. Mohbad kú, gbogbo wa ń pariwo ikú mà Bọ́lá jẹ́ o, ikú mà Bọ́lá jẹ́ o. Tó bá jẹ́ pé yẹ wà láyé ni. 2 weeks after, failed actress àti Àṣànà, wọ́n lọ gbé ìyá Mohbad wá, wọ́n package ẹ̀. Ẹ lọ wo first video tí ìyá Mohbad ṣe, ẹ lọ wo countenance ẹ̀. She couldn't look at the camera. Èèyàn kan wà lẹ́yìn tó ń sọ̀rọ̀ sí lẹ́nu because she had no clue of what she want to say because she was not there. Mo mí pé kò síbẹ̀ ìgbà tí kíní ẹ̀ ṣẹlẹ̀ o. Wọ́n ti sọ gbogbo nǹkan tó máa ṣe, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, kò síbẹ̀ life. But ẹ má gbàgbé pé àdúrà sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún òun náà, dẹ̀ fi ojú ẹ̀ rí aṣọ ẹ̀jẹ̀ tí àbúrò ẹ̀ Ṣadé Fọláṣadé tó sọ pé, "Àǹtí mi, aṣọ ẹ̀jẹ̀ tá a rí yẹn," ó ní kóun má tí sọ̀rọ̀ ń pa ẹ̀. Ìtorí wọ́n fẹ́ pé wọ́n fẹ́ use ìyá Mohbad, wọ́n lò gan against baba Mohbad. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo kì í fi búburú san búburú. Gbogbo pé kí bàbá Mohbad lọ fàyà Mohbad mọ́ra, kí bàbá lọ fa Kàrímọ́ mọ́ra, ẹ má gbàgbé pé bàbá ní legal team. Ìtorí ẹ̀ mo ṣe wà disappointed fún blogger tó wà ní Dublin yẹn tó sọ pé èmi ni mò ń sọ pé kí bàbá má sọ̀rọ̀. Bàbá has a legal team. He follows the instructions of the legal team. I am not part of the legal team. Nǹkan táwa wà fún ni pé ká gbọ́ nǹkan, ká analyse ẹ̀. Kò ṣe torí bàbá lágídí ni ò ṣe fẹ́ bá Kàrímọ́ sọ̀rọ̀ àbí nǹkan kan. Ẹ gbọ́ àgbà tán ní Kàrímọ́ fẹ́ bá sọ̀rọ̀, ó ní ẹ fún Kàrímọ́ nọ́mbà. Ó ní Kàrímọ́ ní kó má fún wọn ní nọ́mbà ẹ̀. Bàbá ní ẹ fún ní nọ́mbà tèmi. Bàbá is acting instruction táwọn legal team fún wọn ni. Ṣé ń gbọ́ mi? Now that is not the bone of contention. Wọ́n send video kan sí mi ní àná àbíjẹta. Ẹlẹ́dẹ̀ Ọlábánjí, tójú ò bá tiẹ̀, your shame is shaming every good woman on the social media. Kí ni ìyá yìí ò bá sọ? Kí ni ìyá yìí ò bá ṣe? Ẹ feel pé ẹ ti lò ya Mohbad tán, ẹ feel pé ẹ ní ìdí ẹ mọ́. Gbogbo yín wá bọ́ta, ẹ wá ń bu. Ẹ ṣe fìyà Mohbad sípò ìyá yín. Ìyá yìí lè má mọ nǹkan tó ń ṣe because she's under the influence of ogun àṣànà. Ẹ jẹ́ kí n play video yẹn ká jọ gbọ́. Ẹ ti ẹ̀rọ ọjọ́ kan mọ́ ya ìlara mi mọ nǹkan tí ò bá ṣe. Ẹ wá feel pé ẹ fẹ́ léèyàn lára ìyá yìí. Tẹ bá léyà Mohbad, èmi á fẹ̀yìn pọ́n. Mo ò nídìí evidence kankan lọ́wọ́ ẹ̀, mo ò nídìí kó wá rojọ́ fún mi. Tí ẹ bá léyà Mohbad lára yín sẹ́, èmi á fi ẹ̀yìn pọ́n ya Mohbad. I don't need to talk to her. Ẹ jẹ́ kí n play kìíní yẹn. Ń bọ̀.
Mo ń bọ̀. Okay. Ẹ jẹ́ kí n pẹ̀ fún yín gbọ́. Ń bọ̀.
I don't recall last time I spoke with her before I blocked her up. I know what I have the evidence. She should be careful. Karimo will not help you because when I finish with you, Karimo cannot help you. The best thing is.
Ṣé ń gbọ́? Olórí burúkú àfòbò ẹ̀ra pàrágà kẹfòbò ṣeré, òun ló ń sọ̀rọ̀. Ìyá Mohbad ló ń sọ fún yẹn pé tóun bá finish pẹ̀lú ìyá Mohbad tán, Kàrímọ́ gan ò ní lè gbálẹ̀ lẹ́nu olórí burúkú tó dáwó fún ipe kó gba ṣọ́ọ̀bù fún ìyá Mohbad tó kó jẹ. Lẹ́nu olórí burúkú tó yẹ pé wọ́n ṣe bẹ́ẹ̀dẹ̀ fún Liam, olórí burúkú yìí ó kó oúnjẹ títí ó kó ọmọ lọ, ó kó ọmọ ọmọ lọ, ó kó àwọn ọkọ ọmọ lọ, ó kó ìyá wọn lọ, ó kó ìyá ìyá ẹ̀ lọ. Ṣó jẹ́ kó máa jábọ́ lẹ́nu ẹ̀? Wọ́n nágbà ò kì í wà lọ́jà kó gbé ọmọ tuntun wo, àgbà ò kì í ṣe ọgbọ́n. Gbogbo èyí tó jẹ́ kó lórí burúkú ìfilọ́gbọ́n, ó ti fi fò, ó ti fi pín òbò kiri orí íńtánẹ́ẹ̀tì, ó ti fi kówó ìyá Mohbad àtowó Liam jẹ. Abẹ́gbọ́, by the time I finish with you, lórí pé ìyá Mohbad sọ pé gbogbo oúnjẹ tán kó wá bẹ̀ wọ́n ló kó jẹ, ṣé ìyá Mohbad parọ́ mọ́ ẹ̀ ni? By the time I finish with you, finish pẹ̀lú ẹ̀, finish pẹ̀lú ìyá Mohbad, wàá mọ̀ ẹ́ pé àti ìyá Mohbad àti bàbá Mohbad màá fẹ̀yìn pọ̀ wọn. Ẹ jẹ́ ká get it started. Ẹ wò mí dáadáa, mi nídìí ìyá Mohbad o, mi nídìí kó wá fún mi ní information. I don't need it. I don't. When she's ready, she knows where to go. Olórí burúkú, ẹni tó bá tiẹ̀ máa ṣòyàn á jẹ́ ẹni tó lè dá fìdí ara ẹ̀. Gbogbo nǹkan tó ti ṣe láyé ẹ̀ lórí ọmọ, lórí ọkọ, wọ́n ṣe fún ni. Ẹ̀wẹ̀ tó ń lẹ́nu, ẹ̀wọ̀ lórí burúkú tó ń lẹ́nu, ẹni àìjíríà, ẹni àìjíkò tó ń lẹ́nu, ẹni tó bá máa lẹ́nu á jẹ́ ẹni tó lẹ́fọ̀, tó lè kọ́ná, tó ń fìdí ara ẹ̀. Tó o bá tí ì wá lo jìbìtì lórí íńtánẹ́ẹ̀tì, o ò tí ì lè jẹun. Ìwọ tí o bá ń ṣe ìyá Mohbad, tí o bá ń ṣe ìyá Mohbad àti Liam tó gbá àkáǹtì lẹ́ẹ̀kan máa dáwó fún ẹ fún. Ọlọ́run á dá fún gbogbo yín. Ẹ lo vulnerability ìyá yẹn, ẹ lo vulnerability ìyá yẹn, ẹ wá ń ṣe ìyá yẹn yamayama. Gbogbo nǹkan tójú ìyá Mohbad àtójú bàbá Mohbad yìí, ojú gbogbo yín máa rí pátá. Mo máa pé gbogbo yẹn máa retí pé kí n bọ́ta kí wọ́n fi ìyá Mohbad ṣe ẹ̀yẹ. I don't do that. You don't know me. I don't do that. Mo mọ̀ pé nǹkan tí gbogbo yín retí nìyẹn. Kí n bọ́ta kí wọ́n máa sọ pé ìyá Mohbad Ọlọ́run ló mú ẹ. Yà no, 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 no. Anybody lè ó lè di, anything can happen to anyone. Kò sẹ́ni tó mọ̀ ṣe tán. Kò sẹ́ni tó pé. Mi ìbáyà Mohbad sọ̀rọ̀, tí n bá bá sọ̀rọ̀ lẹ́yìn, kọ́ ló ń fìyà jẹ mí. Kẹ bá rò wípé bí ó ti bá sọ̀rọ̀ ló ṣe ń bọ́ta. I don't need any information. Gbogbo àtẹ̀yìn sọ pé Kàrímọ́ ní information kí mò ń sọ, mo ní kó gba ọ̀dọ̀ legal team lọ. I will never leak any house. Ṣùgbọ́n ṣé mo nǹkan tí mo ṣe jáde fún ìyá ẹ̀? Vulnerability ẹ̀ lọ take advantage of. Kò ń ṣe pé ìyá yìí ò fẹ́ sọ̀rọ̀ nígbà tó yá. Wọ́n wá guide ẹ̀. Wọ́n gba fóònù lọ́wọ́ ẹ̀. Ìyá yìí ò ní fóònù, kò ní fóònù gidi. Wọ́n wá sọ ìyá oníyàdẹrú àṣànà. Àṣànà. Mi fẹ́ mọ̀ bí Ọlọ́run ṣe fẹ́ kọ̀ dí kó mọ̀ ṣe kó kọ́ sí ẹ̀. Wàá wá ṣe gbogbo eléyìí. Ṣòfin pò lè gbé àlùbọ́sà kó ká ẹ̀fọ́ ni. Ó fìyà jẹ gbogbo ìyá ìyá àti bàbá àti ọkọ ẹ̀. Ìgbà tọmọ wọn wà láyé, ọmọ wọn tún kú tán, ó tún ní wọn lára tótó yìí. Ó rántí àti sùn ni. Ó rántí ọjọ́ tó máa gbé apá tí ò ṣe gbé. Ó rántí ọjọ́ tó máa gbé ẹsẹ̀ tí ò ṣe gbé. Kàn wo, just sleep and think about one day tí Mohbad dùn ẹ́ nínú. Wo ọjọ́ tí ìyá ẹ gbé ẹ sílẹ̀ tó lé ẹ síta at age 14. Tí Mohbad Sínú lady fact pé òun gan yìí struggle láti make ends meet. Ó di bùkátà lé lórí. Ohun ẹ bó tẹ̀lé pé kò ohun ẹ lọ sí iléèwé àbọ̀ ló lọ. Ó fìdí ẹ, ìyá ẹ take advantage of her. Ìyá Túndé take advantage of him. Ó tiẹ̀ ru ọjọ́ kan yẹn tí Mohbad wà ń bẹ̀ fún ẹ. Ó fèlì ẹ̀gbà tó wà láyé. Ó tún kú tán. Ó tún fèlì ìyá ẹ̀, ó fèlì bàbá ẹ̀. Ó máa ti gbàgbé àṣànà. Ìyá yìí ló lọ ní last coroner inquest tó lọ sí court. Tó sọ pé ìyá ọkọ ẹ àti àwọn àbúrò ọkọ ẹ wọ́n support ẹ láti sin Mohbad. Just because you are not getting your ways. Just because ẹ ti lò ya Mohbad tán. Ẹ wá ń ṣe ríboríbo, ẹ ń ṣe rábaràba, ọ̀run á jẹ yín yà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
To stay clear. You can do whatever you want with me. Oh, I'm not part of your family. But if you
Ṣé ń gbé lórí burúkú? Ó ní ó lè ṣe nǹkan tó bá wùn pẹ̀lú mi. Ó lóun ò ń ṣe party family wọn. Abájọ náà. Àṣànà ti rí ẹ tán. Òun ni ò fi kí happy birthday. Ìgbà tó yẹ pé ó mọ̀ pé ò ṣe nǹkan kan fóun lọ́fẹ̀ẹ́. Ó mọ̀ pé gbogbo nǹkan tó ṣe fóun bíi kò tọrọ bárà, ó tún tọrọ títí ó tọrọ 1,000, oníkọ́bẹ̀ top up káàdì, ó fẹ́ ṣe show fún BJ. Ó fi pé tó bá forúkọ tèmi sí, wọ́n á sáré top ẹ̀ fún ẹ. Èyí tó ti ṣe láti jọ ìjọ ibolódé. Wo ẹ̀sìn ẹ̀ ló máa pọ̀jù lórí social media. Àfi tọ́lọ́run bá ń gbàdúrà. Abẹ́gbọ́, ó ló lè ṣe rọ́bìṣì pẹ̀lú Wùnmí. Ó ní ṣùgbọ́n kó má gbé rọ́bìṣì dọ́dọ̀ òun, torí òun ò sí fámìlì wọn. Ẹ má gbàgbé pé lórí burúkú yìí, ìgbà tí Àṣànà lọ pé tó fún lówó, ṣé rántí pé ó sọ statement kan, ó ní fámìlì wọn lòun, so kì í ṣe fámìlì wọn mọ́ sìn. Ìgbà tó ti gbà, ó ti rí pé owó ò wọlé mọ́, ó kì í ṣe fámìlì wọn mọ́ sìn. Ẹ máa gbọ́ lọ.
cross my path, I will shred you to pieces.
Onítìyà Mohbad bá cross path ẹ̀, wá shred ẹ̀, wá kọ́kọ́ shred di gbogbo nǹkan tó tara ẹ̀ jáde tó ń dùn ẹ̀ nínú. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, wàá kọ́kọ́ shred gbogbo nǹkan tó tara ẹ̀ jáde tó dùn ẹ̀ nínú. Torí lórí burúkú ni ẹ, àbí àgbà ni ẹ, aláyé bàjẹ́ ni ẹ, ìwà Jùmọ̀kẹ́ ló wà nínú ẹ. You want to shred ìyá Mohbad to pieces for what? Kí ni ìyá ìgbénu gbà yín náà? Ẹ fi pété bá ta síta, àwa náà máa bu. Ó ti ṣí. Èmi mi ń jabátù tèmi bẹ́yẹn. When you go high, we go low. Ẹ máa gbọ́ lọ.
Wallahi, as in pieces, as in my shred ẹbí ìgbà tí.
Dá padà. Wàá shred ta ni? Wàá shred ta ni? Ta ló fẹ́ shred? Ìyá Mohbad. Wo àwọn olórí burúkú ọlọ́pàá ló ń jẹ́ kí lè lẹ́nu ọ̀rọ̀. Bàbá tí petition olórí burúkú yìí, ìṣe ọlọ́pàá lọ pé wọ́n ní kó wá máa sọ pé òun tó bá bí ẹ̀dá bọ́tà fún ìyá Mohbad, tó bá gba another petition kó pè mí lọ́mọ àlè. Ṣọlọ́ lórí burúkú ni ẹni. Àní mo sọ fún ẹ pé mo ti fẹ̀yìn pẹ̀yà Mohbad sẹ́, mo ò need anything lọ́wọ́ ẹ̀, mo ò need information. Ṣùgbọ́n mo ti fẹ̀yìn pọ́n, ipa ẹ̀ máa lò ya Mohbad, ẹ̀ máa drop ẹ̀ yẹn. Odò òdì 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 àbó lórí burúkú lélẹ̀ ni, wàá shred ẹ̀. Kò tó shred ẹ̀, wàá ti gbé ẹ̀gbìn bí iṣu. Àfi tọ́lọ́run ò bá sí lókè, wàá shred ẹ̀, wàá shred ẹ̀. Ẹ̀ tiẹ̀ ṣẹ́rípọ̀ dájú abiyamọ ní gbogbo àwọn pípù yìí. Ṣẹ́rípọ̀ dájú ni wọ́n. Ṣẹ́rípọ̀ dájú làwọn pípù yìí. Ìyá tọmọ ẹ kú, ẹ gbàgbé ẹ. Ìyá yẹn gan ronú ẹ rí bó ṣe rù ni. Ìyá tọmọ ẹ kú, ẹ dẹ̀ ń ṣe báyìí fún, ẹ dẹ̀ bí tiyín. Ah, ìwọ lọ́hùn o, ibo lójú ẹ wà? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
You don't shred the chicken. I go my way. I do my things easily.
Ah, ṣé ń gbọ́ wèrè? Òun máa shred ìyá Mohbad bí chicken. Àṣànà, òòròjọ́ tó lọ báyà ẹ̀ kó parọ́ mọ́ bàbá Mohbad. O ò lè caution lady bó ṣe ń sọ̀rọ̀ sí ìyá Mohbad. Àṣànà, Àṣànà, mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ pa ọkọ jayé, ẹsẹ̀ mẹ́fà ni. Àṣànà, ẹsẹ̀ mẹ́fà ni. Ègbé ni fún ẹni tó fi ènìyàn ṣe gbẹ́kẹ̀lé. Àṣànà, Sórí gbogbo àwọn tó fi ṣègbẹ́kẹ̀lé yẹn, wọ́n á já ẹ bọ́. Ọlọ́run nìkan ni ò lè já ẹ bọ́. Wo bí lady ṣe ń sọ̀rọ̀, wo bó ṣe ń sọ̀rọ̀ sí ìyá tó dúró fún ẹ tí ò jẹ́ káráyé kan sòkò pa ẹ́. Ẹ jọ, ṣé olórí burúkú Ìyábọ̀ Òjó ṣó fẹ́ sọ pé òun ò gbọ́ gbogbo eléyìí? Ẹ wo nǹkan tó ń sọ ìyá yìí dà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ jẹ́ ká máa wò ó lọ. Ẹ jẹ́ ó lọ fáfá bẹ́ẹ̀ yẹn. Wùmí la wò mọ́ ẹ lára now. You don't deserve anything from anybody.
Ṣé gbọ́? Àṣànà làwọn ń wò mọ́ lára, kò deserve anything from anybody. Why tẹ́ ṣe wo àṣànà mọ́ lára? Àṣànà wá bá yín pé kẹ́ bóun cover up. Ẹ wá gbé ìyá ẹ mọ́ra ń gbà yẹn, ẹ wá lẹ̀ ń tọ́jú ẹ̀. Ṣe rí gbogbo ìtọ́jú tẹ́ fún ìyá yẹn fún 11 months tí ò wọ́n lára ẹ̀, tó jẹ́ pé fi ń kówó jẹ ni? Màá fún ìyá yẹn nítọ́jú within one month, wọ́n ṣì ìyá Mohbad mọ́. Wọ́n ní Kàrímọ́ sọ lọ́sàn-án pé wọ́n febi pàyà Mohbad, kò rówó jẹun, wípé òun dẹ̀ ń try best òun. Ìyá Mohbad, I am not saying this láti gba information lọ́wọ́ ẹ̀. Ìyá Mohbad, I am not saying this láti jẹ́ kó wá sí side wa, but I am saying this for the love I have for Baba and Mohbad, despite the fact that I don't know you people. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ yín ni, ṣùgbọ́n èèyàn kan lèèyàn lọ́lọ́run máa rán séèyàn. Ìyá Mohbad, láti next month lọ, lágbára Ọlọ́run, kọ́lọ́run má sọ pé kò ló ń sọ̀rọ̀. Ìyá Mohbad, ẹ̀yin náà máa máa gbowó oúnjẹ lọ́wọ́ mi tá a máa fi rí justice. Ìyá Mohbad, màá máa fún yín ní hundred hundred thousand. Ẹ lè má fi àkáǹtì yín sílẹ̀ o. Tẹ́ ẹ bá ti fi àkáǹtì yín sílẹ̀, I'm not gonna force you. I don't know how to contact you, but Ìyá Mohbad, èmi ń sọ ilé ilé ní, I don't need you. Ẹ má pè mí, Ìyá Mohbad, èmi kò fẹ́ bá yín sọ̀rọ̀. When you are ready to talk, ẹ ní nọ́mbà bọ̀dá Múyìwá, àbí kò yé yín? Ẹ ní nọ́mbà ọ̀nkú tó wá sọ̀rọ̀ ńjọ́ yẹn, àbí kò yé yín? Ìyá Mohbad, as a matter of fact gan, mo ṣẹ̀ṣẹ̀ ń sọ eléyìí síta lẹ́nìí ni. Àtijẹ́rin tó ti sọ pé bí ń pàyà yẹn tí mo ti gbọ́, mo ti ṣe a lot of moves lẹ́yìn, kò wá successful ni. Mo ò ṣe moves yẹn láti gba information o. Mo ní kó bá mi wá lọ, kó ṣe shopping provision lọ fún, kó wo fóònù tó ń lò, but unfortunately kò sí nlé. Wọ́n ní tó bá ti lọ láàárọ̀, ó tún dalẹ́. Ṣé ń gbọ́ mi? Èmi ti ń parí iṣẹ́ lẹ́yìn tẹ́lẹ̀. Mò ń sọ eléyìí síta ń sìn kó má di pé ẹ BJ lọ bribe ẹ lẹ́yìn kó lè sọ̀rọ̀ ni. I don't need her. Mo ò bá ya Mohbad sọ̀rọ̀. Ìgbà tí mò ń support bàbá gan, ẹ bèrè lọ́wọ́ bàbá, á tó 3 months kí n tó lè bá bàbá sọ̀rọ̀. Ọmọ ní bàbá fẹ́ bá mi sọ̀rọ̀, má ní mo bá wọn sọ̀rọ̀. Èmi ń ṣe lè torí abiyamọ ni mí. Nǹkan tí ìyá Mohbad ń go through, ẹ má gbàgbé pé mo sọ nǹkan kan gbà kan. Ìyá Mohbad ó ní slow, ó slow in. Tẹ bá ti ń rí ìyá Mohbad, ṣe pé mo sọ bí ṣe bẹ̀rẹ̀, mo ní ìyá Mohbad ó kò sharp. Ìyá Mohbad ò sharp. Gbogbo ṣaṣángélé kíní kan kíní kan, ẹni tó bá mọ̀ mi máa sọ fún yín. Mo lè bu ẹ tó ń sìn kó tún dọ̀rẹ́, kí tún bẹ́ẹ̀ ṣe lọ́la, kó ṣe pé ká dọ̀rẹ́ o. This is me, this is not pretense. Ìyá Mohbad, I don't have your account number. Tẹ́ bá lẹ́ni tó lè fún mi, I don't want me fẹ́ àwọn tí mo rán sí yín gan ẹ wọn ò ní sọ fún yín pọ́dọ̀ mi lọ ti wá. Èmi kàn ní kẹ́ni yẹn gbé provision wá fún yín ni, but wọn bá yín, mo ní kọ́ wo fóònù tẹ́ ń lò, àwọn nǹkan tó bá fi pẹ́ need kan bá yín sọ̀rọ̀ kan jẹ́ kémi mọ̀. Àti 4 days ago bó ti lè kí n tó wá.